Ẹni ó bá délé wa ní ọmọ ìpín ilé aláyọ̀ ni. Ẹni ó bá wá sọ́dọ̀ wa tó bá wa fi omi tóóró ẹja, tó fi bá wa jiyán, tó fi bá wa jẹ̀kọ, tó fi bá wa jàmàlà ni ó mọ̀ wípé ilé aláyọ̀ ni. Ẹni ó bá wa jẹ wàràǹkàsì ni ó mọ̀ pé ilé aláyọ̀ ni. Ilé aláyọ̀ nílé tiwa. Ọba ń kí àwọn èèyàn wa, Àdùfẹ́ Àdè.
Ẹ wo, ẹ lẹ́ńbẹ̀ ọ ní gbogbo tẹ́ ẹ bá ti ń gbọ́ wá. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ilé Aláyọ̀ lọ́sàn-án tèní. A tún ti dé, àwa tọkọtaya orí afẹ́fẹ́ tún ti dé lọ́sàn-án tèní.
Sórí afẹ́fẹ́ nìkan náà ni.
Èmi wà fẹ́ tó. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Fatima Abdulquadri, Adúfẹ́ Àdé yín náà ni.
Àdúpẹ́. Ṣé o fẹ́ ṣàlè? Bẹ́lẹ̀ yìí ò bá já yẹn ni ajá lè.
Àwọn náà wish. Àwọn náà wish bẹ́ẹ̀.
O fẹ́ ṣàlè.
Àwọn náà wish bẹ́ẹ̀ yẹn.
Kí ló dé tó wá ń sọ̀rọ̀ wọn?
Ṣé o mọ̀ pé o nílò?
You are speaking their mind.
Ẹ o nílò president ló yẹ kí n fẹ́, àmọ́ ìwọ náà try.
Ẹ ló farabalẹ̀. President wà ń bẹ̀ báyìí. Kò sí nǹkan tó lé mi ò ní ti president lára Ọlọ́run. So ìwọ ló ní luck jù.
Èmi mo.
Àwọn yẹn á lo táwọn tí a ti tán. So ó dẹ̀ ń gbádùn báyìí náà, ó wà ókè báyìí náà. So ìgbà tí wọ́n tún wọ́n máa di president yẹn, oh my God. Yẹn náà sọ pé level don change, level yẹn lọ sókè. Ẹ lábẹ́ yẹn wá kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa wò wá, tẹ́ ẹ sì ti ń gbọ́ wá. Ilé Aláyọ̀ ní ìkànnì ti TNM Radio, tnmradio.com.ng. Ibẹ̀ lẹ ti ń láǹfààní láti máa wò wá, tẹ́ ẹ sì ti ń láǹfààní láti máa gbọ́ wá. Ibi ńlá ti kọ́ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá fẹ́ di agbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò àti tẹlifíṣàn. Wọn bákan náà, òun náà sì ni a tún ní gbogbo àwọn ohun tí à ń pè ní ọgbọ́n àtinúdá láti lè jẹ́ kí gbogbo nǹkan kó máa lọ ní ti dáadáa.
Ẹ káàbọ̀, ẹ wò á tún ti dé lọ́sàn-án tèní. Èyí tá a mú wá lọ́sàn-án tòní, ó kà sí àrà. Ṣé kúkú ti mọ̀ pé ọmọlé alára ni wá? Ojúmọ́ kan àrà kan ni tànú òjọ tèní, bẹ́ẹ̀ sì ni tèní ò lè jọ tàná láéláé. Ẹ máa bá wa bọ̀, ẹ bá wa wọnú ilé wa.
Ẹ káàbọ̀ padà. TNM Radio lẹ́tí ń láǹfààní láti máa wò wá, máa gbọ́ wa. Ah, ilé aláyọ̀ ni kò ní kan. Àgbéyẹ̀wò lónìí tó lágbára gbáà tó sì ti da ọ̀pọ̀lọpọ̀ lérú ni. Alákòóbá lẹ́yìn obìnrin, ẹ wá kó bá wa ni.
Ẹ̀yin kọ́?
Alákòóràn ni yín.
Kílẹ̀ yín kọ́?
Àwa la pè yín.
Alákòóbá, alákòóràn.
Alákòóbá ni yín, alákòóbá. Ó yẹ jẹ́ ká wọnú ilé wa.
Ọlọ́run mi ò ṣàánú mi ò, ẹlẹ́dàá mi. Ah, ìjọ ò lèmi náà fẹ́ gbọ́ ọmọ tèmi jó báyìí? Ah, ó mà ti sú mi o. For over 2 years now, gbogbo àwọn ẹbí ọkọ mi ti wà ṣé wọn ní dẹrù mi síta báyìí? Wọ̀ lọ, mi ò understand, mi ò ṣẹ́yún rí. Kí ló wá ṣẹlẹ̀ sí mi báyìí? Ah, ìwọ ló máa ṣàánú mi jẹ́mi náà Káàbọ̀ ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ kúlẹ̀ o. Àwọn àjàrómọsàn tí jẹ́ pé èèyàn á fi máa on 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 lẹ́nu gate tó jẹ́ pé ẹ ní gbọ́, ẹ máa ṣe àwọn àjàrómọsàn burúkú.
Ó, nǹkan tó ń ṣe mí
Ṣẹ́nìkan sọ fún ẹ pé o ṣẹ́yún rí ni?
Nǹkan tó ń ṣe mí.
Ṣẹ́nìkan sọ fún ẹ pé o ṣẹ́yún rí? Mi ì ṣẹ́yún rí, mi ì ṣẹ́yún rí. Mo dẹ̀ tẹ on, o ò lè ṣí kinní fún ọ tí màá ní spec ńgọ́.
Wo mọ́ mi wá sí ibi, wọ́n dẹ̀ ń fa wọ́n bá mi fa wàhálà gan lénìí.
Kí náà ló ṣe?
Wọ́n ní tèmi ò bá ti lè lóyún láàrin àwọn fún mi just one month kémi fi lóyún, if not àwọn máa dẹrù mi síta ni. Ah, wo, ó ti sú mi o.
Wọn ò lè dẹ́rù ẹ síta, wọn á ní kó máa kẹ́rù ẹ lọ ni. Wọn ò lè dà síta, wàá kún àkó fún ẹ, wàá máa kó lọ ni. Because mọ́mì mi correct now. Ṣé mọ́mì mi ò correct ni? Ọdún 2 gan wọ́n ṣìkà ni now. Ah, Ọdún 2.
Adékúnlé.
Ṣọdún 2 ni?
Ah, ayé mi ò sọ nǹkan tí wọ́n náà tún máa sọ nìyí.
Ṣọdún méjì ni? Ṣọdún 2 ni? Ọdún 2 kọ́ náà, ó lé lọ́dún 2 náà. Ẹ tí o bá ń pọnmi, tó ń pọnmi, tó ń pọnmi, tó ń pọnmi síbi kan, tó wá dàbí pé inú apẹ̀rẹ̀ lèèyàn pọnmi sí.
Ah!
No, Illustration tó wá dàbí pé èèyàn pọnmi sínú apẹ̀rẹ̀, ṣé inú èèyàn á dùn?
Ṣé kí lápẹ̀rẹ̀? Ah, tèmi ti wá bá mi lójú.
Inú èèyàn ò lè dùn náà. For your information, màmá mi bá mi sọ̀rọ̀ gan. Èmi ò tẹ̀ ré ọ̀rọ̀ tí wọ́n máa ń bá mi sọ láti kékeré, àwọn orin tá a máa ń kọ, ọmọ tó mọ̀ ya rẹ lójú o, ó ṣí o tọmọ náà pa mí lè ṣe yẹn. Gbogbo nǹkan tí ìyá mi bá mi sọ máa ń gbọ́.
So wọ́n ti ní kó dẹrù mi síta kó lé mi lọ.
Wọn ò ní kí dẹrù ẹ síta o. Èèyàn gbọ́dọ̀ dẹrù síta o.
Kí ló wá ní kó ṣe?
Èèyàn lè dílé ẹ lórí pé kó máa lọ.
Kó lé mi lórí kí n máa lọ.
Mi ì lè dẹrù ẹ síta. Kí ló fẹ́ dẹrù ẹ síta fún?
Adékúnlé, Kò yẹ kó máa ṣe báyìí fún mi. Ó yẹ ká jọ wà nù kíní.
For your information, àjọ wà ń bẹ̀ ni.
Ẹ so why you talking like this?
Àjọ wà ń bẹ̀ ni, but listen.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ bíi pé mi ni mi fẹ́ lóyún, bíi pé kò wù mí láti lóyún ni?
You see, màá fẹ́ kí o try kó understand.
Kí ni mo fẹ́
Kó understand wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ìyá wa ẹ ní nǹkan tó wà lọ́kàn ẹ o.
So
Mi sọ pé tiẹ̀, mi sọ pé mo kàn ń sọ ẹlòmíì, mi sọ pé tiẹ̀ o. So I will appreciate kó tún try.
Ayé mi o.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àbí o ṣáà mọ̀ mí náà? Ah, ṣé mi kì í try ni? Ẹ Ṣé mi ń try?
So èmi ni mi ò èmi. Ah.
Most times, ṣé o mọ̀ kí wọ́n gan wà fẹ́ sá kúrò ní yàrá pé ah, pé jọ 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 jọ.
Èmi ti bá mi o.
Ẹ?
Ọlọ́ṣà.
Wọ́n bá máa ń fún yàn lórí kì ni wọ́n á fún mi ní àtẹ̀kálẹ̀ ọmọ gbọ̀ngbọ̀ngbọ̀n ni.
Ah, tèmi máa bá mi bá.
Ibo ni ṣé sóúnjẹ? Ṣé ẹ sóúnjẹ?
Ó fi mí lẹ̀, ọ̀rọ̀ oúnjẹ kọ́ ló bá mi bí mi wà yìí.
Máa compound the problem ẹ.
Listen to yourself, gbọ́ nǹkan tí wọn náà tún sọ.
Compound the problem ẹ, ṣùgbọ́n ọ̀rọ̀ oúnjẹ kọ́ ló bá wọ̀.
Ah.
Ok. Ó dẹ̀ ní wọnú lé kó wá sùn, àbí?
Wo mọ̀ ẹ̀hẹ́n, ọkọ mi, mo tẹ̀ fẹ́ bá ẹ sọ nǹkan.
Mo ń gbọ́ ẹ.
Mo lọ sí hospital ní èní. So
Gbogbo ẹ ló yẹ kó ti kọ́kọ́ sọ fún mi.
Má bínú. So doctor ṣáà ṣe series of tests fún mi.
Mo ń gbọ́ ẹ.
So wọ́n discover, doctor ní pé I'm fine, I'm perfectly okay, pé my womb is okay, everything about me, I can carry my own child. Doctor wa ní pé initially gan yẹ kí n wá pẹ̀lú ẹ̀ ni. So mo ṣáà fún wọn lẹ́sí pé o ní nǹkan kan láti sáré attend sí. So doctor ní pé kí ìwọ náà wá, kó wá ṣe test to see.
Mo ń bọ̀. Doctor test wọ, wọ́n ní o wà okay, you are fine, you can carry your own baby.
Yes.
Okay, kémi náà wá wá kí n wá ṣe test.
Yes.
Jọ ń torí Ọlọ́run o, Adúfẹ́, yóò mọ̀ pé ọmọ Yorùbá ni mí.
Kí
Ìgbà téèyàn mẹ́ta ń jẹun, ẹnìkan sọ̀rọ̀, ó ní òun gbọ́n bẹ́ẹ̀ o. Ìkejì ní mi ìmọ̀ pé ó rí ìjọ ta ló ń bá wí.
Adékúnlé, má try, má twist ọ̀rọ̀ yìí.
Mi ì tún ìsọ̀rọ̀ náà, ó sọ pé wọ́n sọ pé ó wà fine, ó wà ṣe kinní kan gbọ̀, kémi náà wá kí n wá ṣe test.
Ẹ no, pé kí wọ́n wá, má misunderstand mi o. Nǹkan tí mo
Ìwọ fine, ìwọ wà okay, ìwọ àti dókítà náà lẹ́jọ́ rò ó, lẹ́jọ́ rò ó lọ́n fún ẹ ní test o pé ó wà fine. Táwa ni ò wà fine? Ta ló ugly?
Wọn kì í ṣe nǹkan tó ń insinuate nìyẹn. Nǹkan tó ń sọ kàn yẹn pé ò wá okay, but ní norms, àwọn méjèèjì ló yẹ ká lọ ṣe test so that wọ́n máa mọ next line of action.
My dear, my dear, my dear, Ọ̀dọ̀ obìnrin ni kinní ìsodo sí i.
Ó lè jọ ọkọ mi. Adékúnlé, jọ̀ọ́ náà. Ọdún báwo ló ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ọ̀dọ̀ obìnrin ni obìnrin ló ń kárí ọmọ, obìnrin ló ń ọ̀pọ̀lọpọ̀ gbà tó yóò bá wá tí ò ṣe é ní, tí ò ṣe é ṣe nǹkan kan.
Àwa méjèèjì láti.
Ah, kó obìnrin tẹ́rẹ̀ ẹnu wò náà, ó kún sáà ní kùn kó nínú bá mọ́.
Ṣé obìnrin nìkan ló ní problem? Nǹkan tó bá deposit lè sí mi lára kọ́ ló máa germinate ni. No na
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ báǹkì tán deposit sí.
Adékúnlé, jọ torí Ọlọ́run, ọkọ mi, you need to follow me to the hospital. We need to do
Èmi ò ní mi tẹ̀lé ẹ̀, mi ní mi tẹ̀lé ẹ̀, but ẹ̀ kí dókítà kan ti máa sọ̀rọ̀ pé kíní kankan. Anyway.
No, wọ́n sọ pé ìwọ nìkan ń ṣe, má get wọn wrong.
Kò sí wàhálà.
Wọ́n kàn ní kí ìwọ náà ṣe test so that bí èmi náà ṣe ṣe, so tó bá ṣe mọ condition tí ìwọ náà wà, á lè mọ.
Dókítà wo gan ló lọ bá náà? Dókítà wo ni?
Our family doctor wa yẹn náà ni.
Òun ló wá ń sọ yẹn tí ò lè pè mí fúnra rẹ̀?
Ẹ ó mọ.
Ṣé òun ló ń sọ yẹn tí ò lè pè mí fúnra rẹ̀? Kó pè mí, kó bá mi sọ̀rọ̀.
Má bínú.
Máa wà careful tó bá lọ sọ́dọ̀ àwọn dókítà. Ó dá lọ ni àbí?
Ìgbà tó ráyè.
Ìwọ nìkan ló dá lọ.
Ó ráyè ni now, then I have to go. Mo One month ni mummy fún mi.
Máa wà careful o. Máa wà careful.
One week ti lọ́nu one month o. Mo gbọ́dọ̀ lóyún kí one month tó pé o.
Ṣá máa wà careful. Pèmí náà sọ pé mi ì ṣe é.
Aha.
Ìwọ ni kó gbára sílẹ̀ kó gẹ̀tẹ̀ gidi gan.
So jẹ́ ká lọ sọ́dọ̀ wọn. Sperm count tí wàá tí gbogbo family ẹ̀ dẹ̀ fẹ́ yọlé ayé lẹ́mìí mi tẹ́ ń pressurize mi. Ìgbà tí mo ní kó wá lọ sọ́dọ̀ doctor, oníwò lè ní problem. Tóbìnrin bá tí ò bá ti rónú yín, obìnrin ló ní ó ní problem. Do you know what look at me. Do you know what it means? You cannot father a child.
I father a child.
Do you know what that means? Really?
Ṣe sùúrù.
Ah!
Ṣe sùúrù náà.
Hey! Tèmi bá mi.
Àdùfẹ́.
Kí ni?
Ìwọ náà kúkú mọ̀, ẹkùn ló ń pè mí nínú ilé.
Ẹkùn ní ẹ̀dá gbẹnu ẹ dákẹ́jà rẹ. Ẹkùn kí ni? Ẹkùn kọ́ mọ̀ gùn yẹn Kí ni tó ń gùn tí ò lè dánmọ́?
Ẹkùn kọ́ ló máa ń
What are we saying? You're not a man, for your information. Tó bá fẹ́ gbọ́.
You tell me I'm man enough.
Kò sí yàtọ̀ inú rẹ̀ bíi pé mo fi obìnrin ẹgbẹ́ mi ni. Because tó o bá ti lè fún mi lóyún, òun sọkùnrin.
Ó dáa, ṣe sùúrù.
Kì í ṣe Àbí ìṣe sùúrù o.
Ṣe sùúrù.
Bí mọ́mí ẹ ṣe máa ń wá sí ibi tó máa pariwo lé mi lórí nìyẹn, tí wọ́n máa sọ oríṣiríṣi, èmi lèmi ti ṣẹ́yún, èmi lèmi ti ṣe oríṣiríṣi, èmi ọpọlọ tèmi ríbi tó tutù, èmi fẹ́ bá sí, èmi ò lè tó àwọn ọdọ lórí burúkú nǹkan kan, láì mọ̀ pọ́ ọmọ wọn gangan ló ní problem.
Mi ní problem. You see, sórí gbà wa máa gbọ́, ìwọ náà kúkú mọ̀ pé ẹkùn ni mí nínú ilé.
Like, seriously? Stop calling yourself that. Inú bí mi tó wá ti pè rẹ̀ bẹ́ẹ̀.
Ó dà, má bínú.
Ẹkùn that cannot father a child.
Ṣe sùúrù náà. And tá a bá wo kíní yẹn, kì í ṣe pé bóyá ó kí pọ́pọ́ síbẹ̀. So one wouldn't have imagined until gbà tó ń sọ pé kíní, but we find solution. But I beg you in the name of God, má sọ yẹn fún mọ́mì mi.
Ẹ́, kí ló wí?
I beg you in the name of God.
Wọ́n kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀.
Listen, for better, for worse, like And I'm going to find solution to this.
Kì í ṣe mọ́mì ẹnìkan máa. Really? Like, see?
Not until when I also went to another doctor.
Really? So omi ìgbé dókítà ilé ń parọ́ ni.
Mi ì sọ pé ó ń parọ́.
Ó ń parọ́ ni.
Mi ì sọ pé ó ń parọ́. O ti wá dé, o ti wá ń ṣe bí Van Damme, o ti ń ṣe pé kinní sìn.
Èmi ń ṣe bí, look at you.
Ṣe sùúrù, ṣe sùúrù.
Kémi má pariwo. Mọ́mì, ah, wo.
Ṣe sùúrù.
Wait, let me tell you.
O ò lè sọ part one lọ́dọ̀ tèmi yẹn tí máa ju part one tán, o mọ̀ bóyá part two wà lọ́dọ̀ ẹ̀ náà.
Part two ìyàwó lọ́bẹ̀ lọ́dọ̀ mi, dókítà ti test mi, wọ́n ní mo wà òkè. Ṣé orí eléyìí?
No, o ò lè tí ì sọ.
Máa gbọ́.
Máa gbọ́, ó dàbí ìgbà tó bá ń ṣe ẹ́ńjìn mọ́tò ni. Tá a sọ pé kinní kankan ò dá níbi ẹ́ńjìn bíbí. Nǹkan míì lè má dá níbi kan náà tó mọ̀. Tó bá ti ṣe yẹn tó ti dá tán, tó bá fi sí papọ̀, náà ṣe discover pé ah, nǹkan kan ṣe ilé náà ní fault.
Ìwọ wá ìwọ jẹ́ mọ́tò. Ìwọ jẹ́ di mọ́tò.
Bọ́ ṣe sùúrù.
Ó máa gbọ́, one month ni mọ́mí ẹ̀ fún mi. I am giving you just 3 weeks to get me pregnant. Else, màá bẹ́ẹ̀ wá helper. Ṣebí wo lè fún yàn lóyún? Màá bá wẹ́n tó máa help ẹ. Ọkùnrin tó tọkùnrin tí kìíní ẹ̀ ń ṣiṣẹ́ tó dẹ̀ lè dánmọ́ tó máa help life mi lè jẹ́ kẹ́ sọ mí dolórí burúkú, gbogbo àwọn ẹgbẹ́ mi ti bímọ tán lé ọkọ.
Ṣe rọrọ̀ tó ṣe rọrọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ burúkú ni.
Ọ̀rọ̀ èwo? Èwo lọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ tó dẹ̀ sọ yẹn, ọ̀rọ̀ tó máa ọ̀rọ̀ tó máa ń fa ọ̀rọ̀ tó máa ń fa problem fóbìnrin ni.
Bàbá wá Problem.
Helper burúkú o. Helper wo nìyẹn?
Problem ti wà already. Problem ti wà already.
Má bínú.
Kéèyàn tó tó báyìí kó má lè Ah!
Má bínú. Kí ló ń ṣe ẹ? Mo ní helper burúkú tó bá ń sọ.
My goodness.
Má padà má dá lọ sọ́dọ̀ dókítà yẹn o.
Ah. Bóyá nǹkan ló máa help mi.
Ọlọ́run ní jẹ́ kí mi rí helper o. Bí mo ṣe wà, mo help ara mi. Ó mọ̀ pé kùn ní mí nà ó.
Àní.
Má worry, máa fi nǹkan míì kún tí màá dà mọ̀tẹ́kùn. Ìyẹn ló máa ṣe sẹ́rẹ́rẹ́ wẹ̀rẹ̀rẹ̀ síbẹ̀.
Ní kí ni?
Very soon, agbádùn ẹ̀.
Wo me, I'm not joking with you. Seriously.
Eh, you must joke with me. Èmi ò mọ̀ tẹ́lẹ̀ ni.
Adékúnlé.
Sórí my mentality láti bẹ̀rẹ̀ ni pé tí obìnrin ò bá ti rọ́mọ bí, òun ló ń ara ẹ̀ ní só ti ń rùn.
Òun ló ní problem.
Bọ́ ń sìn máa gbọ́, ó ti yé wa.
Ìwọ ọkùnrin ò lè ní problem.
Ah, ṣe sùúrù, ó ti yé wa. Àníró ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ bí ẹlẹ́pàdé yẹn, ẹ̀pà yẹn, ah, ó lè jẹ́ kéèyàn rí kú e o.
Òun ló máa wá.
Ó lè jẹ́ kí ẹ̀pà lè jẹ́ kéèyàn rí kú e o.
Òun ló mo tún ṣe mo fẹ́ ṣàánú ẹ.
Ẹ̀hẹ́n, má sọ ẹ̀pà, má sọ ẹ̀pà,
Mo fẹ́ bẹ wọ́n lùnà lọ́wọ́ tó ẹ̀pà ó nídìí ẹ.
má sọ ẹ̀pà, má sọ Èmi ni ó jẹ́ máa help ẹ.
Ó nídìí ẹ.
Ah, má gbé ẹ̀pà wá.
Ah, ó nídìí ẹ̀pà.
Má gbé ẹ̀pà wá. Tó ti gbọ́? Má gbé ẹ̀pà wá.
Adékúnlé, máa gbọ́. Sórí nǹkan tó tiẹ̀ wá dùn mí jù nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀, sórí ó wà understandable tó bá jẹ́ pé mọ́mí ẹnìkan ló ń victimize mi náà, ń ṣe this, ṣe that, and your family member, máa understand pé wọ́n tara ọmọ.
Má gbé ẹ̀pà wá.
Ìwọ tó tún wá jẹ́ ọkọ mi, tó yẹ kó support mi, kó dúró tì mí nígbà tí everything le, kó máa kọ, ah, my goodness, ìwọ náà tún wá join wọn.
Ó dà, mo ti support ẹ.
Adékúnlé, Wait, what were you even thinking? Ṣé o rò pé bẹ́ẹ̀ dídùn inú mi ni pé kémi wà lé ọkọ for 2 years?
Mo ti support ẹ. You talk too much.
I must talk. Leave me alone.
You talk too much. Bí àwàdà, ó dàbí eré. Ó dàbí àwàdà, ó dàbí eré. Bọ̀dá, bóyá ọ̀dọ̀ yín dẹ̀ ní problem wà ẹ̀ mọ́.
Àbí o.
Ṣùgbọ́n ẹ ti fẹ́ fi wàhálà báyé ọmọbìnrin yìí jẹ́, ẹ ti victimize ẹ̀ gan. Èmi kọ́ wa kàn fi àtìnú ẹkùn la wá o. Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn kóńgà.
Ẹ
Àmọ̀tẹ́kùn.
Ṣó filẹ̀ rí ní àbí òun ni?
Ah, èmi mo fẹ́ sọ fún wọn ni, ah, èmi kẹ̀ mélòó lára mi.
No, size body kọ́ o.
Ẹ́.
I don't teach me what I don't know. A fi kọ́ra wa lẹ́kọ̀ọ́, a fi kọ́ra wa lọ́gbọ́n, bẹ́ẹ̀ ni a fi ń sọ ibi tí ayé dojúkọ fúnra wa. Lọ́pọ̀lọpọ̀ gbà, Bóbìnrin ò bá róyún ní nílé ọkọ, Àwọn mọ̀lẹ́bí ọkọ wọn ò ní jẹ́ ó gbádùn.
Wọ́n á lòun.
Àwọn aráalé ọkọ wọn ò ní jẹ́ kó sinmi. Kódà ọkọ gan yóò mọ̀ dá láàmú wípé ìwọ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn mọ rorò kúrò sí pé ẹ̀mélòó ló ṣe kínní yẹn ńgbà tó wà lọ́lọ́mọge, á ní kíni kíni, ẹ̀mélòó ló ṣẹ́yún? Ah, òun ò ṣẹ́yún rí. Irú ní tí Àdúfẹ́ Adé tó náà fi act, irú eléyìí kò ní ṣẹlẹ̀ sọ́ọ̀dẹ̀ wa.
Àmín o.
Ibikíbi tó bá wá wà, ẹ jẹ́ kí àtọkọ àtìyàwó káwọn méjèèjì kí wọ́n fọwọ́sowọ́pọ̀. Ọkọ ò tún gbọ́dọ̀ máa bu epo sínú iná.
Pé nǹkan tí ò tiẹ̀ yé wọn ni pé wọn mọ̀ pé kò sí ohun tó burú jù, kò sí problem tó tó láyè kóbìnrin wà nílé ọkọ kó má ròyún ní débi tó máa gbọ́mọ tiẹ̀. Kò sírú obìnrin tí ò fẹ́ ní adùn ọmọ, tóun náà fẹ́ taste motherhood, tí ò fẹ́ gbọ́mọ ẹ̀ jó. Ẹ má jẹ́ kó máa feel bí wípé wọ́n lágbára láti ní oyún yẹn. Ẹlòmíì bí pé obìnrin ló manufacture ọmọ, bí pé ó lè manufacture, òun ló wù kó mọ̀ manufacture ẹ̀.
Ọlọ́run ló dẹ̀ ń ṣọmọ.
Bẹ́ẹ̀ ni. So
Ìyá wa Fóyèkẹ́ Àjàngìlá ní Ọlọ́run ní sọ ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ayọ̀ká mọ́tún ráyọ̀, Ọlọ́run ní sọ ọmọ. Ọlọ́run á ṣe ọmọ alálùbáríkà fún gbogbo ẹni tó ń fi ọwọ́ sùn nu ògiri gbígbẹ. Àwọn ọmọ wa ò ní kú o, àwọn ọmọ wa wọn ò ní nù ní agbára dẹ́dá. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ẹ̀rọ ayélujára, Dúpẹ́ Ayọ̀dèjì, Adémọ́lá Akóredé, Usman BB Gold, Ọláyínká Bello Ìṣọ̀lá láti ilẹ̀ Amẹ́ríkà, ẹ ṣé gan sir. Muse God Mercy all the way from France, thank you so much, brother, àti gbogbo àwọn tó kù pátápátá, akínyín akínyín. Darling, ó jẹ́ ká máa lọ fún tèmi.
Ẹ ṣé gan-an tẹ́ ẹ ti bá wa pé lọ́sàn-án tèmi. Jẹ́ títí ọjọ́ 8 tá a tún pàdé, mo ṣe ládùúrà pé ilé aláyọ̀ wa kò ní di kíkan. Gbogbo àwọn àgbọ̀n tó dẹ̀ ń wojú Ọlọ́run fọmọ, Ọlọ́run á gbàdúrà yín.
Àmín o. Àmín o, àmín o, àmín o, àmín o. So Àdúfẹ́ Àdé, jẹ́ ká jọ máa lọ báyẹn, ká máa lọ sí làjì. Abdulrasaq Abdulgani, Mr GRA ló kọ́ mi. Ẹ ṣé gan o, see you next week, bye bye.
TNM lẹ́ ń gbọ́, ìkànnì tó kilẹ̀ gbọ́ bó ṣe ń ṣe. Academy Radio lágbèdè o láti mú.